Mr. Chief Akin Williams tó jẹ́ kí n mọ̀ yín.
A dúpẹ́ lọ́wọ́
Kì í ṣe pé agbára mi ló débí, àbórí ọ̀fẹ́ mi ló débí, ṣùgbọ́n àánú ni mo rí gbà.
Bẹ́ẹ̀ ni, àánú náà ni, àánú náà ni gbogbo. Orin kan wà tí àwọn CAC máa ń kọ, wọ́n ní àánú ni mo béèrè.
O, àánú ni mo béèrè, àánú ni mo béèrè o, àánú ni mo béèrè o, àwíjàre máa kọ́ o, àánú ni mo béèrè o.
Àtún sọ pé àánú ni mo rí gbà o, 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 àwíjàre
máa kọ́ o, àánú ni mo rí gbà o.
Bọ́lọ́run ti ṣe ni àánú náà ni o.
Olúwa Olúwa ṣeun púpọ̀.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Ẹ jọ̀ọ́ pásítọ̀, inú mi dùn pé ẹ wá bí, nítorí pé ó ti ń ṣe èmi náà wípé ńgbà tí bàbá wa Ọbádáre kú, tí màá wò pé kí ló ń ṣẹlẹ̀, oríṣiríṣi ń ta àti gbọ́. Wọ́n nígbà kan wọ́n ti kọ́kọ́ lọ fámíà, tẹ̀mí wọn lọ páfẹ́, pé Ọlọ́run wá dá wọn padà wá sílé ayé, wípé kan padà pé CAC pé kan lọ ṣàwọn àtúnṣe kan bẹ̀, pé tí wọ́n bá ṣàtúnṣe yìí wípé wọn ò ní lè wọ ìjọba ọ̀run, pé ìyẹn ló gbé wọn padà wá, wọ́n sì wá ṣe àtúnṣe bọ́lọ́run bá ti kọ́ kún sódi pé wọ́n á dágbére.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àkókò kan Ọlọ́run fún bàbá ní ìdákẹ́jẹ́jẹ́. Wọ́n gbé bàbá lọ sí ìlú òyìnbó. Àkókò yẹn wọ́n tẹ̀sí bàbá, àìsàn kankan ò sí lára wọn. Bàbá ń rìn, wọ́n dẹ̀ ń jẹun. So ní gbogbo àkókò yìí, Ọlọ́run rí pé wàhálà bàbá pọ̀, iṣẹ́ wọn, iṣẹ́ tí bàbá ń ṣe, torí pé bàbá máa ń wàásù níbi mẹ́rin lóòjọ́.
Lójúmọ́.
Lójúmọ́. Bí bàbá fẹ́ lọ sí stúdíò, bí mo ṣe wà níbí, bàbá lè ṣe ìwàásù méje, wọ́n lè ṣe 10 sílẹ̀. So wọ́n bá tẹ̀ tó ṣe kúrò ńbẹ̀ báyìí, wọ́n bá jàkúrẹ́ náà bá ti ṣe, torí bàbá ní stúdíò fúnra wọn lákùrẹ́. Jàkúrẹ́ náà ti ṣe báyìí, bàbá tún lè ní ìsọjí lẹ́kọ̀ọ́, bàbá tún máa sáré, wọ́n tún lọ sékòó nìyẹn. Tí mọ́tò kan bá dẹ̀ kọjá lára bàbá, bàbá ní mọ́tò tó kọjá yìí, ṣé òyìnbó tún ṣèyẹn yàtọ̀ ni? Wọ́n wá yẹ pé ẹ má pẹ́ nìkan ní Kogi, bàbá àbèjì, ìyẹn máa ń dráìfù bàbá àti ẹni ìkejì rẹ̀. So a tó parí ètò àwọn ìmọ̀ràn rántí ẹ̀ lẹ́yìn ẹ bá ti dráìfù wọn lọ. So bàbá ò fẹ́ kí mọ́tò kó ya àwọn sílẹ̀, torí bàbá máa ń táìmù ara wọn, táìmù tí wọ́n máa dé inú ìsọjí, torí bàbá òun fẹ́ léètì. Bàbá wọn pe bàbá síbì kan ní Mọ̀kú nìbàdàn. So gbogbo àwọn tí ó ti pè wọ́n, wọ́n ti ọ̀pọ̀lọpọ̀ ti dé, wọ́n ń retí bàbá. Àpapọ̀ àwọn Christianity, àwọn náà pé bàbá, bàbá pẹ́ kan tó débẹ̀ díẹ̀, so ẹlòmíì fẹ́ máa wàásù lọ. Lẹ́yìn ẹ ti gorí wàásù báyìí pé bàbá dé. Nígbà tí bàbá bẹ̀rẹ̀ sí ní wàásù, wọ́n wo àwọn quotation tí bàbá ń jù, gbogbo tí bàbá ń jù bákan náà ni gbogbo ẹ̀ ló ń ráàmù ara wọn, kò sí kankan tó yàtọ̀. Wọ́n ní nǹkan tí ẹni tó ní ojú méjèèjì tí ò lè ṣe, bàbá yìí àkàndá Olódùmarè ni. So nípa tí àkókò dákẹ́rọ́rọ́ yẹn, kò ń ṣe pé bàbá dẹ́ẹ̀sẹ̀ kan, ṣùgbọ́n gbogbo wàhálà tí bàbá ti ṣe, Ọlọ́run fẹ́ kí bàbá kó sinmi. Ó ní àkókò ìdákẹ́rọ́rọ́ yẹn, torí pé kó tó pé ìdákẹ́rọ́rọ́ yẹn, Ọlọ́run sí wọn ní ohùn lákòókò kan. Wọ́n pe gbogbo àwa tá a jẹ́ staff, àwọn tó ti gbé lábẹ́ wọn àti àwọn tó jẹ́ wípé wọ́n ti lọ, wọ́n ti kúrò lábẹ́ bàbá, tán lọ dá ìjọ sílẹ̀. Èmi náà jẹ́ kan náà olùdásílẹ̀, mo ti kúrò lábẹ́ bàbá. So ìgbà tí bàbá pè wá, bàbá súre fún gbogbo wa, gbogbo ọmọ tá a ti kúrò lábẹ́ wọn. So bàbá gbàdúrà fún wa, inú wa dẹ̀ dùn. Àti gbà yẹn wọ́n ti fi lélẹ̀ wípé tó bá di ọdọọdún, a máa lọ ní àkókò yẹn láti lọ gbàdúrà. Ọmọ wọn lẹni tí ó ń ṣe ìṣàkóso ìpàdé yẹn lọ báyìí, ìyẹn Paul Ọbádáre.
Ok, àwọn ni wọ́n ń jẹ́ bíi wọ́n bọ́ sípò bàbá.
Bẹ́ẹ̀ ni, tí bàbá fàṣẹ lọ́wọ́, tí bàbá tó sùn Olúwa.
tí Ok, tí wọ́sẹ̀ báyìí nìsín. Àdúpẹ́. Ẹ ti sọ díẹ̀ nípa bàbá kó tó di pé wọ́n wá lọ. Àmọ́ irú èèyàn wo ni bàbá Ọbádáre, irú bẹ́ẹ̀ tí bá wọn lò, irú èèyàn torí tèmi mọ̀ nípa táwọn èèyàn bá béèrè lọ́wọ́ mi pé bàbá Ọbádáre, màá ní bàbá yẹn wòlíì àgbà ni wọ́n, àmọ́ wọ́n fọ́jú. Ó tán, mo dẹ̀ máa ń gbọ́ wọn nínú rédíò ní OGBC lábẹ́òkúta ńgbà wà kékeré lálẹ́ báyìí ni ní nǹkan bíi aago tó bá ti ń di bíi aago bíi 9 sí àwa tẹ́ní síta báyìí.
Kò tí ì síná, kò síná NEPA lé wa ń gbà náà, gbogbo àdúgbò wa àwa wà lórí ẹni òun la máa ń gbọ́ ká tó sùn. N tó dẹ̀ máa ń ṣe wá nù gbogbo ọ̀rọ̀ bàbá tó máa ń tẹ̀sí wa gẹ́gẹ́ bí ọmọdé. Manuya ṣí Bíbélì rẹ sí Genesis orí 1, kí ló sọ? Gbogbo bá ti ń ka wọn ni, oh yes, aha, yes, okay, tẹ̀síwájú díẹ̀, okay, ó ń má débẹ̀ o, ó ti tó. Tí ẹ bá ti kún ní anuya tẹ̀síwájú sí i ní ẹ̀ ní Jésù tó wá sọ pé tẹ́ni ẹ bá tó wá ń ka ẹsẹ̀ Bíbélì lọ, bàbá òtún wá tún ní jẹ́kẹ́ni yẹn tún kà á mọ́, bàbá tún máa bá kà á lọ wípé ní Jésù tó wá sọ pé kíní kan, kíní kan, àwọn pé bàbá yìí.
Àánú ńlá oní bàbá rí gbà lọ́dọ̀ Ọlọ́run, nítorí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí bàbá, wọ́n ti sọ nínú story life bàbá, inú ìtàn ayé wọn. Wọn náà wà ní school bí ọmọ ọdún 7 ní ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ sí bàbá tí ó jẹ́ àìsàn ìgbóná. Ó ṣe bàbá nígbà náà. Àkókò tí kìnìún yẹn ṣe wọ́n, ó wà fẹ́ ti ojú wọn. Ìgbà tán wọ́n máa gbé wọn wá sí Èkó, ó ti wà nínú story life tó jáde nígbà ìsìnkú, wọ́n ń tà lọ́wọ́ báyìí. So nínú story life bàbá, ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, wọ́n gbé wọn wá sí Èkó ń bí. Èkó bí tí wọ́n gbé wọn wá, wọ́n ní ojú yẹn ó ti bàjẹ́, so kò lè ríran mọ́. So látọmọ ọdún 7 yẹn tí bàbá ti dúró tí wọ́n lè lọ school mọ́, bàbá wà nínú ilé wọn ń gbàdúrà. Ọlọ́run òun ló gbé Bíbélì sí orí bàbá.